Ní forúkọ rẹ o. Wọ́n wà pẹ̀lú gbajúgbajà olórin ẹ̀mí, living legend, Bàbá Ayẹwa International. Bàbá, ẹ bá mi kí gbogbo àwọn ọmọ Nàìjíríà.
Mo kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí pé a kú ìfaradà. Àmọ̀ràn mi ni pé ẹ ní sùúrù. Ẹ rántí pé Ọlọ́run jà fún àwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́sí, ó dẹ̀ mú wọn délẹ̀ ìlérí. Èmi mọ̀ pé nípa oore ọ̀fẹ́ Jésù, ẹ ó délẹ̀ ìlérí. Orílẹ̀-èdè yìí sì máa da, ṣùgbọ́n a ò ní ta ẹ̀jẹ̀ rẹ sílẹ̀ orílẹ̀-èdè yìí tó dára. Nígbà orílẹ̀-èdè yìí bá dára tán, a ó jọ jọrọ̀ ọbẹ̀ ni.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká fi ohun gbogbo lẹ̀ fún Ọlọ́run, ká dẹ̀ ohun tí Ọlọ́run máa ṣe, ṣùgbọ́n èyí tó máa pé wa, tó dẹ̀ máa múnú wa dùn, Ọlọ́run máa ṣe fún wa lórílẹ̀-èdè yìí.
Àmín. Bàbá, ẹ bá ń fún ní kí gbogbo àwọn olólùfẹ́ yín tó ń wò yìí káàkiri. Wọ́n ti gbọ́ pé ẹ̀ ń lọ Jordan. Ẹ bá mi fi orin kí wọn nílé.
Amọ̀nà tètè wá o, amọ̀nà tètè bọ̀. Amọ̀nà tètè wá o, amọ̀nà tètè bọ̀. Ayé ń bàjẹ́ o, amọ̀nà tètè bọ̀. Ayé ń dàrú o, amọ̀nà tètè bọ̀. Òun là ń retí báyìí, òun ní ìrètí wa, is only our hope. Láìpẹ́ láì jìnnà, amọ̀nà máa tó dé láti mú orílẹ̀-èdè wa ṣe. Á dẹ̀ dé ìjọba Kristi lórúkọ Jésù. God bless you.
Bàbá, a gbọ́ pé iléeṣẹ́ yìí fífra yìí, wọ́n ń gbé yín lọ sí Jordan. Kì í ṣe ìgbà àkọ́kọ́ yín tí ẹ ti ń bá wa rìnrìn àjò. Ẹ ti bá wa lọ Israel ní several times. Tí ẹ wá tún gbà lérò tẹ wò pé kí àwọn ọmọ Ọlọ́run kọ́ máa lọ sí Kingdom of Jordan?
Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé, ẹ mọ̀ pé Jerusalem tá à ń lọ tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n ti Jerusalem yìí, ó jẹ́ ká mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí ìjìnlẹ̀ ló wà ní Jọ́dánì. Tí a bá wò ibẹ̀ ní Mósè tó ti fi ọ̀pá kan orí àpáta tí omi dẹ̀ tú jáde. Jordan yìí gangan gangan láti ṣe ìrìbọmi fún Jésù Olùgbàlà wa, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí a ò lè máa sọ lórí afẹ́fẹ́ ń bí tó wà lọ́hùn. So wọ́n ní ìròyìn ò tó àfojúbà, ẹni ó bá débẹ̀ ló lè sọ. Ọ̀hún yẹn kì í ṣe ibi tí ò yẹ kéèyàn lọ. Mo ti mọ̀ pé gbogbo àwọn tó lérò pé àwọn ò lè fò, mo ń fún yín ní ìdánilójú pé you fit fly. If people say that you cannot fly, tell them that I fit fly. So you fit fly. Tí o bá ní ìgbàgbọ́, o jẹ́ mọ̀ púpọ̀ náà yóò sì bá wọn lọ láìpẹ́ yìí.
Amen.
Yóò sì dára fún wa. God bless you.
Shalom.